Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
On behalf of Oodua Progressive Union, I was given an assignment to present this award to you as Pillar of Support Award for his valuable contribution and immense support to the success of Oodua Progressive Union Annual Congress. I hereby present this award on behalf of Oodua Progressive Union. Congratulations. Akọ̀wé àgbà gbogbo wa pátápátá, ẹni tó di sẹkítẹ́rì àwọn amúlọ́kàn báyìí, tó ti ṣe ètò ta ní kó ṣe náà. Máa bọ̀ kọ́kọ́ lọ nínú
Akọ̀wé àgbà.
Akọ̀wé àgbà.
Wọ́n ń pè yín.
Ọ̀rọ̀ agbádá nìkan kọ́. Gbogbo wa dẹ̀ tí wọ́n fún ìwọ́n tó wọ́n green, tó wọ́n green. A gentleman to the core. He's a resolute leader. He's a person that does not always allow pressure to overwhelm him. He's the General Secretary of Oodua Progressive Union for the past 9 years. Ó ṣòro láti rí ẹ̀ṣẹ̀ Prince Sùmọ́nù. Tó bá níbẹ̀ nígbà olú, a lè má bínú. A ní ẹ má bínú. Àtìmọ́rọ̀ bọ̀ Ọlọ́run ló yàn án. Bàbá kò lọ kó bọ̀ ẹ̀ lọ́ba General Secretary. So ó ní absorber láti withstand any pressure, any heat. Ọmọọba náà lòun náà. On behalf of Oodua Progressive Union, I hereby present this distinguished merit award to you on behalf of the organization. Congratulations. One of our investors in real estate in Nigeria, normally people know them as Android Home. Àwọn tó yẹ pé wọ́n bá ta ilẹ̀ fún yàn, èèyàn kì í ní problem. Tó bá lè fẹ́ kọ́lé fún yàn, á kọ́. Àwọn náà pè ní Android Homes. Come, come, secretary. Ó wà ní Èkìtì báyìí, ó ní ọ̀tún assignment kan sí Èkìtì. Ó wá ní secretary Android Home kó wá gba award yẹn fún un. On behalf of Oodua Progressive Union, I'm giving the assignment to present the Pillar Award of Support on behalf of the organization to Ààrẹ Adétọ́lá Ọláonípẹ̀kun Emmanuel King, the Chairman CEO and also.
Thank you very much, sir. I stand on all existing protocols. I'm receiving this award on behalf of our GMD in the person of Aare Adetola Emmanuel King, who could not make it today because he's away on a very special assignment. However, he would like to thank you all for this award, and I have a speech on his behalf to read. I feel honored and appreciative of the award of excellence given to me in recognition of service and quality products provided by our brand, Adron Homes and Properties Limited. Provision of affordable housing to all, irrespective of their income level and social class, has driven and has continued to inspire the activities of our brand. It is worthy of note that this recognition is coming at a significant time in the history of our organization, as Adron Homes and Properties Limited also clocks 10 years this month of February 2022, the same with OPU. Yes, sir. It's a good one. Furthermore, to support the Oodua Progressive Union, a check of 1 million naira will be delivered to our organization. Once again, I thank you for this recognition and the award of excellence given to me in this regard. Thank you very much.
The next person that will be giving this award, this lady supports the World Congress and at the same time support the World Congress financially and at the same time supports 10 years anniversary financially. Wọ́n ní yínníyínní. Àbí? Báwa. Ẹ̀gbá ló sọ bẹ́ẹ̀ o. Mrs. Olúwatóyìn Olúṣílé, please come in. A ti fún ní assignment pé kó lọ ṣiṣẹ́ fún wa ní New York. Àwọn ọmọ ìyá wọ́pọ̀ ní òyìnbó. Ìkànnì tí wà nígbà tí mo máa ń rí lórí Facebook pé àbúrò ẹ̀ wo ló máa ń gbélẹ̀kẹ̀ sọ́rùn bí ọba báyìí. UK lòun náà wà. Ṣé ẹ ràn wá lọ́wọ́ ní UK ṣá? On behalf of Oodua Progressive Union, I hereby present this award, Pillar Award of Support, to Mrs. Miss Oluwatoyin Olushile, based in New York, USA. Congratulations.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.